Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ ti ń wò wá, níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ ètò yìí tó bá jẹ́ ní ìgbà àkọ́kọ́. A kí ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò. Now ẹ máa bá wa ká lọ lórí tuntun tá a tún mú wá fún yín lọ́jọ́ títí òní. Bó ṣe ń lọ, báwo ló ṣe ń lọ lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú wa yìí? Ọlọ́run ò ní jẹ́ kán dà wá rú lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣé ogun láyé ni? Ẹ máa bá mi ká lọ.
Láwọn màlúù.
Tí ò dẹ̀ fẹ́ tó pé ìlú òyìnbó ìyẹn wá ń sọ̀rọ̀, ṣé kò ní àwọn òní kan tí bàbá wọn ṣe? Ọdún
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, fún mi ní sùúrù.
Wọ́n ní Brooklyn pé ẹ̀yin Amẹ́ríkà kò fẹ́ yín wà l'Amẹ́ríkà kò kẹ́kẹ́ gbé gbèsè sí lórí.
Ó easy, ó easy. Ẹ jọ̀ọ́, ẹni tó bá àwọn fans ẹ.
Ó dẹ̀ máa mọ̀ ibi tó ń gbé òun pẹ̀lú ọmọ ẹ̀ ọkùnrin. Ó lè mọ̀ pé mo mọ̀ ọ́n dáadáa. Òun pẹ̀lú ọmọ ẹ̀ ọkùnrin lọ́jọ́ wá United Nations. Ọmọ ẹ̀ kékeré ọkùnrin báyìí lọ́jọ́ ń gbé kámẹ́rà kiri. Kò sẹ́yà kan tí ebi ń padì lọ́tí nígbà United Nations táwọn èèyàn lọ mọ́, òun sì lọ sí iwájú United Nations tó sì lọ yìí ga gbogbo ẹ̀.
Alátàsé. Notice me, alátàsé yìí.
Ẹ àwọn olóòrùn yẹn, ṣé irú yẹn ló máa Yorùbá wí yẹn.
Mo fẹ́ kọ orúkọ ẹ̀, wọ́n ti ń send address. Ó mẹ́ni tó ń bá Mo kàn máa ń wù àánú ẹ̀ máa ń ṣe bí mo ṣe máa ń ṣe.
Ẹ má wọrí. Mo máa
Hello, hello, hello.
Pé wọ́n ti ní Brooklyn.
Brooklyn àbí Bronx ló ń gbé.
Hello, ẹ jọ̀ọ́.
Wọ́n ti tẹ́ bá ti lọ pẹ̀lú security yín ni kẹ́ lọ o. Pẹ̀lú security yín, ó ti yé yín, òkè.
Ẹ mo kí gbogbo àkúrọ̀ lẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ń gbé níbi ilé ẹ̀ lọ́rùn yẹn tó jẹ́ fans ẹ̀, ẹ jẹ́ kó bá wa send address ẹ̀. Ẹ má pè àdírẹ́sì síta nítorí pátó kó kúrò níbẹ̀. Lẹ́tà gbúdọ̀ tẹ̀ lọ́wọ́. So ẹ jọ̀ọ́, ẹ má pè àdírẹ́sì síta, ẹ kàn ra inbox ìṣó ẹ kórí bẹ́ẹ̀. So lẹ́tà máa dọ́dọ̀ ẹ, fọkàn balẹ̀.
Ẹ ṣe.
Bàbá mo sọ pé ẹ mọ̀ pé ó ṣòro láti book list ní New York. So ẹ mọ̀ pé ó ṣòro ní New York, ṣòro láti book list wọn. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? So kò sí
Má worry, wọ́n á send ẹ̀ mọ́ mi wá, ẹ má worry, wọ́n á send ẹ̀ sí mi, máa
Ẹ fọkàn balẹ̀. Diplomacy lọ̀rọ̀ ẹ gbà. It's a stupid girl.
Ọkọ̀ wọn gbà àwọn tó ní Amẹ́ríkà gangan ló ń bú wàá náà ṣerú ẹ̀ mọ́. Àwọn tó da Amẹ́ríkà fún lọ lọ́fọ̀.
Spiritually, spiritually, excuse me, ìyá mi.
jẹ́ Ọ̀rọ̀
Ọlọ́màjẹ polisi àpáta, ọlọ́màjẹ sọ polisi àpáta tó bá mọ spiritually kò má ṣe mú máa yẹn.
Àwọn ọmọọṣẹ́ mọ̀mọ́ gan, owó iṣẹ́ owó àwọn ọmọọṣẹ́ mọ̀jẹ̀jà ẹ̀tán, àwọn ọmọọṣẹ́ mọ̀mọ́ gan l'Amẹ́ríkà. Ó tó bá ń ṣiṣẹ́ lọ́dà àwọn ayé àwọn yẹ̀sì, ayé àwọn yẹ̀sì, bó ṣe dà bó ṣe rí pálapàla tó rọrùn látọjú kámẹ́rà yẹn, tó bá máa wọ aṣọ àwọn ọmọ marinọ́ọ̀nù, aṣọ àwọn tó ń wọ àwọn ọmọ aṣọ bẹ́ẹ̀dá ṣẹlẹ̀ sí ní Òṣòdì tí àwọn àwọ̀ lórí l'Amẹ́ríkà. Tó bá ń bá wọn mọ́ ṣiṣẹ́, tó bá ń bá wọn yìí ṣiṣẹ́ wà lé ayé àwù yìí, ayé àwọn yẹ̀sì, wà náà ṣerú ẹ̀ mọ́. Mo kàn máa ń wù ẹ́ ni pé wẹ́ èmi àti
Ẹ̀yin ò mọ problem tó torí ń ṣaṣọ bẹ́ẹ̀ yẹn, ìyá mi.
Kíkọ ọkọ̀ máa gbà mí àmà ṣe bí àwọn ètò yẹ kó wà níwájú òdì ahọ́n ló fi ń sọ̀rọ̀.
Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀?
Ètò wà lẹ́yẹ kó wà sà ló wà níta. Wọn máa ń wù ẹ́ ni pé kí ọ̀rọ̀ wọn lè sọ báyìí wọ́n lọ àtàtà tó wẹ́ ìwọ náà ṣáà tiraka ni kó ṣáà lè jẹ, kó lè jẹun náà ní ọ̀nà àti jẹ ni mo kàn máa ń Ẹjẹ́ àfihàn ọ̀nà àti jẹun.
Gbọ́dọ̀ wájú ọ̀hún.
Dáàdì mi, mo gbọ́ yín.
Ṣe rí problem lédi yẹn pẹ̀lú aṣọ tó ń wọ̀?
Kó sọ́wọ́.
Ẹ mọ̀
Kó sọ́wọ́, inú mi dùn bójú kó sọ́wọ́.
Jẹ́ spiritually kò má ṣe woman tó ń bá fẹ́ foríforí yìí. Woman yóò lè pe orúkọ ẹ̀ fún 2 days prayer kó má nọlẹ̀ níbi tó wà. Tó bá mọ oríyàn tó lọ dárúkọ ìyá yẹn tó lọ gbárí mọ́ yìí, àmẹ́pọ̀ ń ṣe àyè wá kó tó ṣe ọyàn bọ́yàn elephant kò ponú ẹ̀.
A kí gbogbo wa wípé a kò bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, wípé a kú kó lè dá á dá fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Níbo la tún já sí yìí? Ibo la ti ń bọ̀? Ibo la ń lọ? Ibo la dé? Kí Ọlọ́run kó ṣàánú fún wa. Kí ló mú mi jáde pẹ̀lú irú ohun báyìí ni wípé ẹ wo audio tí a gbọ́ tán yìí, ọ̀rọ̀ Yorùbá Nation ni, ọ̀rọ̀ wípé báwo lèmi náà ṣe lè dá sí wípé kí ìran mi kó kúrò nínú oko ẹrú. Ọ̀nà bó la wá gbé gbà yìí? Ó wá ti wá di wípé a ti wá ń threaten ara wa, ó wá ti di wípé a ti fi address ara wa, a ti bẹ̀rẹ̀ sí ní máa wá, ó wá ti di wípé a ti ń wo ẹ báwo ni aburú ṣe lè ṣẹlẹ̀ sí èèyàn kan. Ṣé bó yẹ kó rí nìyẹn? Ẹni tó ń jẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yìí, orúkọ òró tí gbogbo wa dẹ̀ mọ̀. Mo brother mi àti sister mi, ojú tẹ̀yin máa fi wo ọ̀tọ̀, ojú tèmi máa fi wo ọ̀tọ̀. Nǹkan tí mo ṣe ó lè má bá yín lára mu, ó lè bẹ́ lómi lára mu. Bí ilé ayé bó ṣe rí gangan nìyẹn. But point tèmi fẹ́ máa yọ jáde ńbẹ̀ ni wípé àwọn kan kù, àwọn kan ti kúrò. Àwọn tó kúrò yẹn, kí ló fà á tán fi kúrò? Torí wípé ìgbà táwa náà ò bẹ̀rẹ̀ sí ní dákẹ́ ẹnu mọ́, tá à ń jáde lọ́tùn lósì láti máa sọ wípé àwọn ẹni yìí, irọ́ ló bá dé. Àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni bí ẹni, wọ́n wá sọ làákàyè kalẹ̀, wọ́n wá wo bó ṣe ń lọ. Òun ló fi fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn get back sí wa wípé, "Ah, ẹ dẹ̀ sọ bẹ́ẹ̀ o, ah, òótọ́ lẹ sọ o." Èmi nìkan kọ́ o, fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Kódà kan àìmọye àwọn èèyàn, àwọn tá ti jọ jẹ́ ọ̀rẹ́, tá ti jọ jẹ́ bí ẹbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti jẹ́ pé ọ̀rọ̀ yìí gangan òun ló ó tú wa ká ní ìgbà tí arábìnrin yìí tó dé. Ẹ wo gbogbo àwọn ẹni tí arábìnrin yìí tó kó sí abẹ́ umbrella ẹ̀, ẹ̀yin náà ẹ gbé wọn yẹ̀ wò. Ẹ wo ẹni tí bàbá Akíntóyè, ẹ wo ẹni tó kó sí abẹ́ umbrella tiwọn. Ibo ni mò ń lọ ńbẹ̀ ni wípé wọ́n lẹ́ni bí ahun ló máa ń ra ahun he. Nígbà tó dé, ó gbé everybody wò, ó ní mi ò ṣẹgbẹ́, wọ́n fẹ́ kí n wá ṣẹgbẹ́ ni, mi ò ṣẹgbẹ́, because ó rí gbogbo àwọn tó wà ní gbogbo àwọn group kankan tí bàbá wà, or tí bàbá tí bàbá tó tó tí àwọn tó standard, tó wà standard, tó mọ nǹkan tó ń ṣe, tó wà unique, tó wà firm, tó tún dúró lórí ẹsẹ̀ wọn, ó mọ nǹkan tó ń ṣe. Ó ti gbé wọn wò rí pé no, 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 àwọn eléyìí náà mi ì lè jọ̀gá ńbẹ̀. No, no, àwọn eléyìí mi ì lè jọ̀gá ńbẹ̀. Oh, àwọn eléyìí, no, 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 mi ì lè jọ̀gá ńbẹ̀. Ah, irú àwọn eléyìí, wọ́n ti, àwọn eléyìí gan-an, Ọlọ́run fún wọn lọ́gbọ́n, Ọlọ́run fún wọn ní làákàyè ló ṣe sún síwájú. Ẹ wo at the end of the day, ẹ̀yin náà ẹ wo àwọn òṣìṣẹ́ ẹ wo àwọn ọmọ ẹgbẹ́ ẹ. Ẹ mọye oṣù ṣe bó ṣẹ̀ṣẹ̀ pọ́dún kan tó wọnú ìrìn àjò, ẹ mọye oṣù tán ti ní ká panu mọ́ fún un. Bọ̀ ìwọ̀nba tá bẹ̀rẹ̀ sí ní sọ láì má jẹ́ pé a ṣépè, a fi educate ara wa ni. Àwọn èèyàn wa tó ti lọ, bí àwọn èèyàn tó ti ṣáko lọ, kó lè rí ìdí òtítọ́. That's it. Títorí ẹ̀, brother mi àti sister mi, fún ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ mi, tẹ́ bá wí pé, "Ah, kí ló kan Dr.?" Ó kàn mí o, ó kàn mí, má ta mi sí mi lára, kò ń wá sọ́jà. Ìwọ tó bá mọ̀ pé ọ̀ ní bú ẹ, ìwọ tó bá mọ̀ pé o ti pọ̀ jù, má wá sórí social media, má tiẹ̀ dá sí gbogbo orú nǹkan báyìí. Ọkọ ra máa ka newspaper lórí social media so that kò sẹ́ kódà gan mo ka newspaper, ẹni tó bá máa bú ẹ yìí máa bú ẹ. Títorí ẹ̀, brother mi àti sister mi, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín. Kò ń ṣe pé a fẹ́ dà nǹkan rú, ṣé mo wípé nínú ibi ni ire wà, bẹ́ẹ̀ náà nínú ire òun náà ni ibi wà. Àwa ò dá nǹkan rú bó ṣe lè hùn kó mọ, bọ̀ mo mọ̀ pé Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe ní àìpẹ́ láì jìnnà, nǹkan tún máa fojú hàn ju báyìí lọ. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ nǹkan tí brother wa, bàbá wa, Ọba Ọ̀túnba Jamiu láti Canada Olúṣesí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán sọ lórí ọ̀rọ̀ yìí, torí message náà wọ́n ní ká bá wọn pè fáyé. Ẹ ṣé gan ni, ẹ máa bá mi ká lọ.
Ah, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò gbogbo ibi tá a bá wà. Elédùmarè á wà pẹ̀lú wa.
Mo ṣèbà kọ́dá, mo ṣèbà ṣẹ̀dá. Elédùmarè, ọba tó fi sánmọ̀ ṣàgbéjì ara, àìrí ìró àlá, ọba tó fara tì bí òkè, ọlọ́wọ́ gbogboro tí ń yọmọ ẹ̀ lọ́fìn, ọba tó lágbára lórí gbogbo alágbára ayé, kábíyèsí fẹ́lẹ́dùmarè. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ rírùn kan, wọ́n send ẹ̀ sí mi, mo gbọ́ voice note yẹn wà lọ́wọ́ mi. Ọmọbìnrin kan tán náà ń pè ní Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, òun àti àwọn kan, mo rí i pé wọ́n ṣe wótòwórò tán dá orúkọ, kí ni màá pe ọmọbìnrin yìí? Yorùbáwùyí. Mo wá rí i pé òpònú ọkùnrin kan tó wá wà ńbẹ̀ tí yẹn ń bú obìnrin pé ó ṣe ọyàn bákan bákan, níbi tí orí ẹ̀ kú dé, táyé ẹ̀ bàjẹ́ dé, tó bá yá ẹ̀ lẹ́ẹ̀kàwé ọkùnrin kùnrin, ayé yín tiẹ̀ wá bàjẹ́ tán pátápátá báyìí. Ẹ jọ, voice note yìí ń fẹ́ kẹ́ bá mi gbé jáde, ẹ bá mi ju voice note yìí síta, ẹ jẹ́ kó rìn. Arákùnrin tó wà pẹ̀lú Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ àbí ṣẹ́ran rí bẹ́ẹ̀ àbí kí nínú pera ẹ̀, arákùnrin yìí wàláì òpònú ayírádà mà ni o. Òpònú ayírádà aláìníkanṣe, ayé yín dẹ̀ wá bàjẹ́, ayé yín bàjẹ́ sí. Ṣé Yorùbá Nation náà lẹ́ ń gbà yìí? Tẹ́ ń gbé rádaràda, tẹ́ ń ṣe wótòwórò, bẹ́ẹ̀ ṣe fẹ́ gba Yorùbá Nation náà rèé. Àti ìyá yín onídìrí àbí kí náà pè, ẹranko gbogbo yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú bàbá, tẹ́ ń sọ ìsọkúsọ, ìyá wèrè kan náà tó sọ̀rọ̀ tó ní ẹ wọ́n ti di àwọn kan mọ́lẹ̀ pẹ̀lú màálù dúdú, wọ́n ṣe kinní kan. Àwa ò sí nínú ẹ tẹ́ ẹ máa fi Jésù tàn mọ́. Ilẹ̀ Ísírẹ́lì tí wọ́n ti bí Jésù, òun náà ṣòfin pé àwọn gbọ́dọ̀ gbọ́ in Jesus name mọ́ bẹ́ẹ̀ yẹn. Olè òun dí ẹ fi ẹ̀sìn jà. Elédùmarè kò dá ẹ̀sìn. Orúkọ Jésù ni gbogbo yín kó jọ nínú gúrùpù yín tẹ́ ń gbé kiri, tẹ́ fi ń tu àwọn èèyàn jẹ, tẹ́ fi ń brainwash wọn. Ṣé bọ́n ṣe fẹ́ gba Yorùbá Nation rèé? Ó ní bí nǹkan yìí ṣe bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kò rí rádaràda báyìí. Èèyàn kan wọlé, ó dẹ̀ scatter everywhere. Ah, mo kí ẹ o, mo dúpẹ́ Onítìrí, mo kí ẹ. Ògùn ẹ ṣiṣẹ́, orí ògùn ẹ lò fún àwọn ẹgọ ènìyàn, orí ọpọlọ ẹ lò fáwọn òmùgọ̀ èèyàn, fáwọn dìdìrìn akíndanidání òpònú bíi tiẹ̀. Ṣùgbọ́n mo rí pé gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ pápátá látòrí ìyá yín Onítìrí àti ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ o, àtẹ àwọn ẹranko tẹ́jọ́ ń kóra yín kiri, ọmọ àlè gbogbo yín o, nítorí pé ó yẹ kán ti gba ìjọba tán fẹ́ gbà yìí. Ládùúrú ẹ máa jó, ẹ máa yọ yín pẹ̀lú ṣàn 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 tẹ́ ṣe kiri. Ojú òtún tì yín tó yẹ kẹ́ ẹ da owó bojú. Ìwọ tó ní o fẹ́ nà yẹn kan, jọ̀ọ́, ibi tó bá nawọ́ dé òun lágbára ẹ mọ̀. Ẹ̀ ń rẹ́rìn kàkàkàkàkà, sẹ́yìn lè dẹ́nìkan mọ́ ni. Níbi tẹ́ yọ dẹ̀dẹ̀, tẹ́ yọ òpònú dé, ẹ̀dẹ̀ ń porúkọ Jésù. Orúkọ Jésù dẹ̀ ni gbogbo yín ń pè níbi tẹ́ ẹ wà, tẹ́ ẹ̀ ń sọ pé ẹ gba Jésù gbọ́. Tí ìyá yín gbé Báíbù tó yẹ pé Báíbù ló fi ń kóòtù gbogbo gbà, yín ní fi ń darí yín gbogbo gbà. Ẹ wá rántí Bíbélì yẹn mọ́, tẹ́ fi ní kán bá yín wá àdírẹ́sì ẹnìkan. Ayé yín bàjẹ́, ayé yín, ẹ̀yin wèrè dédé.
Ẹnìkan wá àdírẹ́sì tèmi náà ní Canada ń bí. Mo fi Elédùmarè mo fi búra, pásítọ̀ yín tó bá dúró yóò sáré. Wàláì, mo fi Elédùmarè búra. Èyí tó bá jẹ́ alàgbà jù nínú yín tó kọ́ Báíbù dáadáa, nítorí pé èmi mọ̀ pé 419 ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì pẹ̀lú Báíbù tẹ́ ń gbé kiri, tó bá dá ẹ lójú, tó bá gbà pé pásítọ̀ ní ẹ lóòótọ́ àti òdodo, jájọ pàdé, ìṣojú ẹ̀ máa ṣe pèlò òkà tí màá fi gbá ẹ. Tó o bá wọlé Ọlọ́run sùn lọ́jọ́ ẹ̀ sọ́pọ̀ máa lè ní mí. Tó o bá mọ̀ pé o gba Jésù gbọ́ dáadáa, àbí kó ló gba Jésù gbọ́ kí Jésù ẹ kó dá ẹ lójú, màá fẹ́ kó gbá mi létí. Tó o bá gba láàárọ̀, wàláì, mo fi Elédùmarè búra, mi ní já ewé ẹyọ kan ṣo. Ṣùgbọ́n tó bá gba láàárọ̀, wọ́n á kírun sí ẹ lára, wàá wọlé sùn lọ́jọ́ yẹn, àbí kán lọ jù ẹ́ sínú yìnyín. Ọdẹ níyẹn, ẹranko níyín. Àwọn tẹ́ ń kó kiri, àwọn òpònú bíi tiyín tẹ́ ń kó kiri ní ẹ mọ́ kó kiri. Àdírẹ́sì tẹ́lẹ̀ ń wá yẹn, tẹ́ ẹ̀ bá wá àdírẹ́sì yẹn kẹ́ ẹ lọ sí nǹkan kan fọmọbìnrin yẹn, gbogbo yẹn ní soríire pọ̀. Látòrí ìyá yín onídìrí, ẹni ìyá yín kó àwọn kan sí Amẹ́ríkà tó jẹ́ àwọn ọmọọṣẹ́ ẹ̀. Ok, mo rò bó ń ta gbaná. Ó tiẹ̀ da gbólóhùn tẹ́ sọ yẹn náà da, àbá yín jù síta, á jù fáwọn ọlọ́pàá. Àwọn iléeṣẹ́ tó dálẹ̀ lamẹ́ríkà tó fi lọ́mọṣẹ́, ẹ rí pé wèrè ni ẹ kàn máa ń lanu, ọ̀rọ̀ máa ń jáde lẹ́nu yín ni. Ẹ jọ, first note máa fẹ́ kẹ́ bá mi jù jáde o. Ẹ jẹ́ kó kan mo Dúpẹ́ Onítìrí lára, kó kan sóye ó rí bẹ́ẹ̀. Ṣé rí gbogbo òṣì tẹ́ máa ń ṣe lórí ayélujára yẹn, nǹkan kékeré lọ́dọ̀ tèmi. Ẹ já pàdé láfíríkà, ẹ bẹ́ dára yín lójú ni. Ẹ já lọ pàdé, ẹ yé lu ẹnu mọ́, ẹnu lẹ̀ ń lò bí tajàkàrà, ẹnu òun lẹ̀ ń lò. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ fẹ́ gba ilẹ̀ Yorùbá lóòótọ́ àtòdodo, báwa ṣe ń fò lọ́lé ní gbogbo ìgbà yẹn, ẹ̀yin náà ẹ ká lọ. Ẹ̀yin lérí ibú dédé yìí, gbogbo yín kórìjọ wèrè ara yín, mi ìrẹ́yẹ kan nínú yín tó lè dáwọ́ lù yẹn. Nínú gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń pariwo, ẹ kàn waste life àwọn ní life ńlé ni, ẹ ń waste energy wọn, ẹ kàn ń dà wọ́n rìbòrìbò ńlé, ẹ ń ṣòṣì bẹ̀rẹ̀ aṣẹ́wó níbi tẹ́ ẹ wà. Ṣàngó apá bàtà pa jiwijiwi etí ẹ̀ lẹ́yìn kíní burúkú rádaràda yìí. Èmi ráàyè dájú pé ẹ̀yin yìí ó ní tẹ̀ ń jà fún, kì í ṣe ilẹ̀ Yorùbá lẹ̀ ń jà fún. Nínú àwọn ọ̀rọ̀ yín, ẹ̀ kì í ṣe làákàyè. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó ń ṣètò kò ní làákàyè, afọ́fúngbẹ́mu ni. Tó o bá ní làákàyè nínú àwọn ọ̀rọ̀ tó máa sọ, wàá sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó tó sọ. Tó o bá máa gbé ọ̀rọ̀ kalẹ̀, wàá sọ. Ó ti kó bá Dúpẹ́ Onítìrí nínú gbólóhùn tó dún pé ó láwọn ọmọọṣẹ́ rẹpẹtẹ l'Amẹ́ríkà. Ṣáwọn tó bá ń pààyàn àbí àwọn tó bá ń ta gbaná àbó nílé iṣẹ́ kan l'Amẹ́ríkà? Òpònú ara ẹ. Ẹ ṣe làákàyè, ẹ súnmọ́ àwọn èèyàn. Gbogbo ohun tó ń ṣe yín, gbogbo ẹ̀ la rí. Gbogbo nǹkan tó ń dà yín láàmú, gbogbo ẹ̀ la rí. Látọjọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, tẹ́ ẹ sọ pé ìṣàṣetì rí, mi ì tí rí nǹkan ẹyọ kan tẹ́ ẹ ṣe. Bàbá tẹ́ ẹ ń bú yìí, àwọn náà ìjẹ́ kan recognize nǹkan tó ń jẹ́ Yorùbá Nation lénìí. Ní bàbá tẹ́ ẹ ń bú, ẹ wá sọ nǹkan ẹyọ kan tẹ́ ẹ ṣe pẹ̀lú orí burúkú tẹ́ ẹ ń ṣe bọ̀ láti ìgbà tí ẹ ti dá gbogbo èrò. Ẹ sọ nǹkan pàtó tẹ́ ẹ ṣe, nǹkan ẹyọ kan pàtó tẹ́ ẹ ṣe báyìí. Ẹ ṣe declaration, ẹ ṣe reclamation, ẹ ṣe occupation, àbí orí yín burú, orí yín. Wo Agbájé lówó lọ́wọ́, ọmọ ẹ̀ lóògùn àǹfààní ẹbí ẹ̀ ni. Ó jẹ́ àlè Abíọ́lá jù bẹ́ẹ̀ lọ, ara recognize ẹ̀. Abíọ́lá fúnra òwà tó dá ńlẹ̀ Yorùbá. Àwọn tẹ́ ẹ lè fi kó lómi ọbẹ̀ jẹ ní kẹ́ fi kó lómi ọbẹ̀ jẹ. Nbí Abíọ́lá sì wá dé la ṣe wà yìí.
Tí wọ́n bá sọ pé olórí ẹni tó tà wá fún Fúlàní Abíọ́lá ni, ìwọ ló fẹ́ jẹ́ ká máa tọ́nà wọ́ ọ̀rọ̀, ká máa wú ọ̀rọ̀ jáde láti ilẹ̀. Ó sọ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ ń bì kan, ìwọ Dúpẹ́ Onídìrí, Onídìrí àbí Onídìrí àbí kí náà ń pè ẹ́, oníkú Yorùbá ni ọkọ ẹkú, ọkọ ẹkú kọ́ dalẹ̀. Ó gbọ́ orin táwọn ìyá mi, àwọn ìyá mi kọ ni: ẹ má fèkérí lé, ẹ má fọ̀dàlẹ̀ ṣòro, ẹ má fọ̀dàlẹ̀ ṣòro, nítorí pàgbárí wọn nìyá lò ó. Kò sẹ́ni ẹni tó bá ti dalẹ̀, ilẹ̀ á dá, ilẹ̀ á yọ gẹ̀rẹ̀gẹ̀, aṣùbàdẹ̀ kó sínú ọ̀fìn, wọn á bò mọ́. Ọkọ ẹ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, àwa yìí náà kéré mọ́. Ojú wa ò fọ́, etí wa ò dì, nítorí òwe ìyá mi ni ó ní tétí ẹ̀ bá di sójú ẹ̀ fọ́ ni, bójú ẹ̀ fọ́ sétí ẹ̀ dì ni. Ojú wa ò sì fọ́, etí wa ò dì, a kékeré jù nínú tí ẹni tó pè lọ́kọ ẹ tó fi orúkọ ẹ̀ wá da gbogbo ohun tá à ń ṣe rú. Wàá rí i pé mo ti ń sọ tipẹ́ nínú àwọn ọ̀rọ̀ tí máa ń sọ, mo ó ṣeé ṣe kó jẹ́ pé jíjáde tó jáde wàá fi ṣe ìdarí ẹ̀jẹ̀ fún ìdílé ọkọ ẹ̀. Mi mọ̀ pé ó tó wá dákun ni Dúpẹ́ Onídìrí. Gbọ́ voice note mi kó tó jáde. O ti ní èmi ni agbanipa tó wà ní Canada. Iṣẹ́ ọwọ́ tèmi mọ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ńṣe làwa gbàgọ̀jẹ̀, àgbà ọ̀dẹ̀, wọn ò kẹ̀kẹ́ yànyàn jẹ níbi tá a bá wà. Mi ò kàn kí n fẹ̀mí mi lẹ̀. Tẹ́ ẹ bá ti tó bẹ́ẹ̀, tẹ́ ẹ dára yín lójú, ó yá ń lé. Tẹ́ bá mọ̀ pé lóòótọ́ àti òdodo òun lẹ̀ ń jà fúnlẹ̀ Yorùbá, ẹ já lọ lé, ẹ já lọ pàdé ńlé ká lọ tún ṣe. Ẹ̀yin wèrè dédé yìí. Ìwọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ìwọ ń bú, ò ń bú Yorùbá Wuyì, ó ní ó ṣojú bákanbákan, ẹ kò wọṣọ dáadáa nígbà tó ń ṣe alábọ̀dọ́ bíi tiẹ̀. Ó lọ́kọ ńlé, ilé ọkọ ló wà, ó lè má wọṣọ ńlá, bó wọṣọ kékeré, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Yorùbá Wuyì, ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ ìṣítí, yàtọ̀ sí yàmàyàmà ọ̀rọ̀. Kò fi kírìmù ba ilé ayé ara ẹ̀ jẹ́ bíi tiẹ̀. Ìwọ tó wà lọ́fà tó fà, ó wà lọ́fà ó fà, gbogbo èèyàn ló máa ń bú. Wo nǹkan kan lèèyàn ṣe tí ò ní ṣe míì mọ́, ọ̀rọ̀ kan lèèyàn sì máa ń sọ tí ò ní sọ míì mọ́. Èmi ò kí ń fi tèmi bò, àbáláyé gidi lèmi. Má kẹ̀ dárúkọ mi fún yín. Ọ̀túnba tẹ́lẹ̀ ó ti di ọba lénìí. Ọba Jamiu ọmọ Olúṣesí ọmọ Ṣàgámù ẹwà ló ń sọ̀rọ̀. Èmi gangan lèmi wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Ẹ sọ fún Dúpẹ́ Onídìrí, bí Onídìrí ni bí Onítìrí bí whatever tí ì bá jẹ́, ẹ lọ túnra mú, ẹ lọ túnra mú. Lótìtọ́ obìnrin ni yín, ṣùgbọ́n à ń sọ fún yín pé ọ̀rọ̀ náà fi dálé ayé. Gbogbo yàmàyàmà tẹ́ ẹ̀ ń ṣe kiri, tẹ́ ẹ̀ ń balẹ̀ jẹ́, tẹ́ ẹ wò pé ẹ máa da orí gbogbo nǹkan yẹn, máa dojú gbogbo nǹkan yìí bolẹ̀. Láṣẹ Elédùmarè, lágbára àwọn tó nílé ayé, lágbára àwọn ẹgbàrúnmalẹ̀, lágbára àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkà alágógó dẹ, lágbára aláàlú ògiri òkò, Ṣàngó Olúkòso àyàrá aná, Ọbàtálá Ọbàtá ọ̀ṣàbà takuntakun lóde ìrànjẹ́, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí. Ẹnikẹ́ni tó bá sọ pé ilẹ̀ Yorùbá ò ní dúró, Ilẹ̀ á yọ̀ wọ́n gẹ́rẹ́gẹ́, wọ́n á kó sí kòtò, wọ́n á gbé wọn mì, wọ́n á dáàbò wọ́n, wọ́n á jìn sọ́fìn ayé. Ẹ ń lanu, ẹ ń bú Sunday ọmọ Adéyẹmọ. Ẹ tẹ́ kàn wo gbogbo effort ẹni yìí, ẹ̀yin olórí búdìdè yìí. Á bá jẹ́ pé ìdílé tẹ̀yin nírú olóyè Sunday Igboho ti jáde pẹ̀lú gbogbo nǹkan tó ṣe, olórí burúkú ṣe ìwèrè tó lóun ìyàwó Onídìrí àbí Dúpẹ́ Onídìrí, wàá jáde wàá ní Sunday Igboho kówó kan jẹ, bàbá Akíntóyè kówó kan jẹ. Ìyẹn tó ń dá sẹ́yìn lọ́wọ́ látọjọ́ ìbò lẹ́kọ̀ọ́ sí. Bẹ́ẹ̀ náà wèrè kan sọ pé ẹ ẹ Ṣọlá kò gbọdọ̀ kú, òun náà kówó kan jẹ. Wèrè ń gbogbo yín. Ẹ mọ̀ gbà tí kò gbọdọ̀ kú tí ń exist ni lẹ́yìn olórí ibú dèdè yìí. Èló ni gbogbo owó tẹ́ ẹ dá tẹ́ ẹ kó fún? Èló ni gbogbo owó ọ̀hún? Gbogbo owó tó tẹ́ ń parí pé wọ́n kó jẹ yìí, ẹ tẹ̀ kàn ṣírò owó àníkẹ́tẹ̀ sọ síta àgbọ̀. Nígbà tọ́rọ̀ ẹ bẹ̀rẹ̀, àwa mọ àmọ́ ipa takuntakun táwa kó lórí ọ̀rọ̀ olówó dé. A sì ní platform kan tó ń dáwó fún wa, fúnra lára wa là ń dá. Ẹ̀yin lẹ́ ń kó platform jọ kiri, tẹ́ ń gbowó kiri, tẹ́ ń ṣe wèrè kiri. Elédùmarè á sì mú yín. Ní téèyàn bá fèrè kú jẹ̀rù náà la bá lọ, nítorí pé ilé tá a fi tọ́ mọ ní èrì ló máa wó. Àbọ̀rọ̀ láyé sọ fọmọlúwàbí tó bá dé náà àdódìndì. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ní lọ́kàn pínlẹ̀ Yorùbá máa dúró, ṣùgbọ́n àwọn tó ń gbé ẹ̀tàn dání, ẹ jẹ́ kán máa nìṣó wájú. Irọ́ ó máa ń tà. Ẹni tó bá gbérọ́ lọ́wọ́ ó máa ń tà, á lérò lẹ́yìn bí nǹkan míì. Ṣùgbọ́n lọ́jọ́ tí òtítọ́ bá dé báyìí, láàrin ìṣẹ́jú kan, gbogbo á sì wọ́ mi. Bígbà tá a bá mú òkúta tá a sọ sómi ni, ṣó ló máa lọlẹ̀. Bẹ́ẹ̀ ẹ máa parọ́ yẹn ṣó, tí òtítọ́ yẹn bá máa dé.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.